Ah, ọmọ Yorùbá, àṣírí ti tú o, ọwọ́ ti tẹ Àsárí Dokubo, ó ti jẹ́wọ́ o. Bó ṣe jẹ́wọ́ tó báyìí, kò pẹ́ làṣírí àwọn tó fẹ́ pa bàbá Bọ́lá Ahmed Tinubu allegedly, làṣírí wọn bá tú pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn bàbá wa, ọwọ́ bá tẹ̀ wọ́n o, àwọn kan bá ya dànù. Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní share fídíò yìí. Ìwọ tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, àsìkò yìí la fẹ́ mọ̀. Ìwọ tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ kò fẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró, tí ò ṣe pé bóyá a kò ń ṣe àbòsí ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ bá wa pín fídíò yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé "All we want is freedom, all we want is freedom, all we want is freedom." Ọmọ Yorùbá, wọn náà Àsárí Dokubo ti jẹ́wọ́ òkú lọ́mù pa. Ẹ máa fetí ara yín gbọ́. Ah, nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tó lọ́ba tó níjòyè, kírùkọ kéèyàn ṣe nǹkan tó tó yìí, kó dẹ̀ dákẹ́ like nothing is working. Bàbá Tinubu, ah, ẹ má ẹ ti ń gbà àwọn ará bíi láàyè jù. Ṣé tún máa fojú fo eléyìí t'Àsárí Dokubo ṣe yìí? Ṣé tún máa fojú fo ni? Olóyè Sunday Igboho ṣe tó yìí o. Olóyè Sunday Igboho tiẹ̀ ṣe kankan náà tó kan ọ̀hún tiẹ̀ lè máa compare àwọn àti Àsárí Dokubo papọ̀. No, igi mú jìnnà sórí, level dẹ̀ yàtọ̀ sí level. Ọmọ Yorùbá, ó mà ṣe o. Kílé pé àwọn ọmọ Yorùbá níyà máa ń jẹ ní Nàìjíríà yìí, tí gbogbo àwọn ẹ̀yà tó kù tó bá ṣe nǹkan, wọ́n máa fojú fò, but tó bá dọ́dọ̀ àwọn ọmọ Yorùbá, wọn ò ní fojú fò. Kódà eré bó ṣe máa pa wá lọ́pọ̀lọpọ̀ wọn máa sá, pàápàá jùlọ àwọn olórí burúkú Fúlàní tó ń jẹ, tí wọ́n ti ń jẹ president Yorùbá ilé ẹ̀, tó ti jẹ president Nàìjíríà bọ̀ ẹ́. Bàbá Tinubu, ẹ má ṣe bí Buhari ṣe ṣe o. Eléyìí tí Àsárí Dokubo ṣe yìí is too much. All over the world ni wọ́n ti gbọ́ nǹkan tó sọ yẹn, ni wọ́n dẹ̀ ti rí nǹkan tó ṣe. Èèyàn máa wà lórí live stream báyìí, á dẹ̀ máa gbé AK-47 jáde, á máa gbé AK-49 jáde, láì ṣe pé bóyá ó jẹ́ security operative. Kò ń ṣe army, kò ń ṣe DSS, kò ń ṣe ọlọ́pàá ẹ́, kò ń ṣe air force, kò ń ṣe navy, kò ń ṣe mobile police, kò kí ń ṣe immigration, custom, etc., not even a local security. Ó dẹ̀ ń flash AK-47 bẹ́ẹ̀ yẹn. Àti ẹ̀gbọ́ tó bá yẹ kó bóyá ó ń flash ẹ̀ láti máa ṣẹ̀rù bà àwọn Fúlàní lórí burúkú tó ń wọ ìlú pa àwọn èèyàn káàkiri, kò bá da. Ó ń gbé jáde, ó ń sọ lójú gbogbo ayé wípé kọ́wọ́ ìyára máa lòun kíníkan kìnìkan, àwọn òṣìṣẹ́ máa pa àwọn Ìgbò kíníkan kìnìkan, tó bẹ̀rẹ̀ sí ní sọ all sorts of jargons. Kéèyàn wó ṣùṣù kó dẹ̀ máa sọ pé òun lòun bá ìjọba bàbá Tinubu jẹ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Bóyá ẹ̀ mọ̀ ìtumọ̀ ẹ̀ nìyẹn. Òun lòun pa wá nílẹ̀ Yorùbá, òun lòun dá wà láàmú nílẹ̀ Yorùbá. Báwo lèèyàn ṣe máa wò ṣùṣù tó máa sọ ọ̀rọ̀ tó tóbi bàǹtàbàǹtà báyìí tí gbogbo ìlú dẹ̀ dákẹ́? That is to tell you that Nigeria is not working. Ah, kábíyèsí Elédùmarè! Ohun tó dánwò yìí, tó bá dánwò ní country míì, ohun tó ti rí jẹ́ yẹn ló máa rí mọ́ tó máa fi jáde láyé. Torí pé kí ni? Wọn ò ní hesitate. Lẹ́yìn tó bá investigate ẹ̀ tó, wọ́n á lọ fẹ̀yìn ẹ̀ tí àgbá ẹni tó jẹ́ pé Israel àti America wọ́n ń wá tẹ́lẹ̀. Yeah, wọ́n ti ń wá Àsárí Dokubo tipẹ́tipẹ́. Torí ẹ̀, òun náà ó máa avoid anything America. Gbogbo àwọn ìlú tí wọ́n jẹ́ ally America, kò kí ń lọ bẹ̀. Tó wọ́n máa lọ sí Egypt, Russia, Iran, sorry, Egypt, Iran, Iraq, Pakistan, àwọn country àwọn Àràbù tó mọ̀ wípé àwọn tó wà ń bẹ̀ gan wọn ò ní àlàáfíà. Àwọn tó wà ń bẹ̀ ẹ́, Àwọn jàǹdùkú ló pọ̀ nílùú yẹn. Kò lè lọ sí any western world, kò lè lọ. Tó bá lọ, wọ́n ní rí mọ́, because òfin ń ṣiṣẹ́ láwọn ìlú yẹn. Òfin wà Nàìjíríà náà, but ó pọ̀ lójú àwọn tó ń mú òfin ní Nàìjíríà. Òfin olówó ọ̀tọ̀, òfin tálákà ọ̀tọ̀, òfin àwọn ọmọ tí wọ́n tiẹ̀ tí mọ̀ kọ́kọ́ fẹ́ dídọ̀jọ́ wájú ọ̀tọ̀. Kábíyèsí Elédùmarè! Nígbà tí mo gbọ́ nǹkan t'Asari Dokubo ṣe yìí, mo ní yes, ọwọ́ ti tẹ̀ ẹ́, ó ti ṣì sọ. Tó bá fi máa di ìwòyí ọ̀la, wọ́n á ti gbé lọ court kó fẹ́ rán lẹ́wọ̀n. To my greatest surprise, kàkà ká rí lẹ́wọ̀n, atúrí tó ń flash káàkiri káàkiri. Nothing anybody can do about it. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, sẹ́yìn náà tí wàá rídìí tó lè sọ ní Ìgbòho ṣe ń pariwo pé kí lè Yorùbá gba òmìnira? Kò sí nǹkan méjì. One of the major things is insecurity and terrorism. That is why the indigenous people of Yoruba land, they are calling for disintegration, they are calling for separation, to pull out of their corrupt country, just like gẹ́gẹ́ bí ìlú tiwa náà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé kí àwọn àjọ àgbáyé wá wò ó, kọ́ gbọ́ nǹkan t'Asari Dokubo sọ o. Olóyè Sunday Igboho dẹ̀ sọ tó wọ́n tiẹ̀ sọ kọ́kọ́. Ohun tí olóyè Sunday Igboho ń ṣe òun ni pé local security, àwọn tó bá gbọ́ pé Fúlàní jíyàn gbébì kan, wọ́n á lọ bẹ̀, wọ́n á lọ lé àwọn tó máa lọ pa wọ́n o, wọ́n á lọ lé wọn dànù kúrò bẹ́ẹ̀. Ó yá, alẹ́lẹ́ ìlú yíyá. Fúlàní ò tiẹ̀ ní dúró dé Ìgbòho. Gbogbo alámọ̀ tó bá gbọ́ pé ó ń bọ̀ lásán, á dàbí kó pòórá ni. Bóyá máa ń pòórá ni o, bóyá orí igi ló máa ń sáré gùn ni o, bóyá máa ń wọlé ni o, bóyá wọ́n ń lo àwọn tiẹ̀ lè lo àfẹ́rẹ́ iwájú wà wá, bóyá ó gbọ́fẹ́ ni. Ah, wàá lọ àfẹ́rẹ́ iwájú ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ kọ́ ti pọ̀ jù. Àwa tá a jọ́ ọmọ wọn bò gbọ́dọ̀ ló wájú wa. Ká má fà ìyọ ò ní ṣoríire. Ọmọ Yorùbá, ṣé a sọ fún yín? A sọ fún yín wípé wọ́n ti dà àwọn Fúlàní sáàrin gbogbo ẹ̀yà, wọ́n ti dà àwọn ẹ̀yìn, wọ́n ti ní irinṣẹ́ nínú gbogbo all over Nigeria ni wọ́n ti ní spy àtàwọn tó dàbí CIA fún wọn. Ẹgbọ́n kan tí Asari Dokubo sọ, ìwọ tó mọ̀ pé ó jẹ́ nǹkan kan, t'Amẹ́ríkà bá máa náwó mọ́ ẹ báyìí, wọ́n máa he ẹ́ bígbà tí ọdẹ bá he ìgbín tí ó sẹ́ni tó máa bí tí ò gbọ́dọ̀ tẹ́jú afọ́. Yorùbá ní ìgbín kì í rá láàánú. Òótọ́ ọ̀rọ̀ ni. Tí bá lọ sí, tí bá rí ìgbín, ó kéré kó má tó jẹ, màá mú, màá fọ. Mo kàn sọ̀rọ̀ generally ni o. Wọ́n máa mú ìgbín yẹn, wọ́n á fọ orí kò tó jẹ. Tó bá kó wá tó jẹ, wọ́n á jù sápò, wọ́n á mú lọlé, wọ́n á lọ fi yí ẹ̀fọ́ tó sandaku pẹ̀lú iyán tó dúró re. Ọmọ Yorùbá, ó mà ṣe o, ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ má bínú pé fídíò yẹn rí bákan, ibi tá a ti yá ni. Kọ́ ló ń ṣàánú. Mo sọ fún yín pé mo níbi financial support. Ẹ bá wò mí wọ̀n, ẹ má wò mí ọmọ yín níwọ̀n, ẹ support mi. Àìmọye àwọn nǹkan tó yẹ ká máa ṣe, ṣùgbọ́n tọkàn ẹ bá balẹ̀ ni wọn mú fọlọ́ búra. Ọkàn mi ò balẹ̀, nǹkan kan dùn mí nínú tó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Tó kí tí bá ti rántí ẹ̀ ní gbogbo bàbá yìí náà, inú ọ̀tá mi máa ń bàjẹ́. Kí má sọ pé inú mi ni mo ṣe ní kẹ́ fún mi ní support. Ẹ báyìí kó jẹ́ pé tẹ bá gbọ́ pé kí ní kan pa alágbájá, ẹ̀ wá máa dáwó. Ah, oníṣọ́mọ bẹ́ẹ̀ kò ṣe kí nínú ìsì tí mo wà láyé báyìí tí mo níbi support láti fi ṣe one or two things tí mi fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, tá a bá ti wá ṣe tán, oore ọ̀fẹ́ láti sọ síta máa wà. Ẹ support mi, ẹ má wò mí ràn ẹ́ ení tere èjì tere, ẹ má wò mí ràn. 0214168704, 02141.
68704, GTB, Williams Olúwatósìn ìjàmbá rí lórí ẹ̀. Now, tá a máa bọ́rọ̀ bọ̀ lórí ọ̀rọ̀ Àsáré Dòkunbọ̀, ẹ jẹ́ sáré play voice note ẹ̀ fún kó wá dàbí pé mo ti ń paragulate jù, mo ti ṣe kíní kan kìnìkan kan jù. Kò kúkú rí bẹ́ẹ̀, kò kúkú rí bẹ́ẹ̀ ṣe ń rò ó. Wà ṣe o. Tó bá ti wá play ìtàn fún yín, àwa bọ́ sórí ọ̀rọ̀ àwọn ará Oǹdó. Àwọn ará Oǹdó, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ní káwọn ká báwọn dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho pé ọlá wọn, ọlá Ọlọ́run, ọlá wọn làwọn ṣe ní fọkàn wọn bá fàkànbalẹ̀ táwọn sì ní báyìí. Mò ń bọ̀ lórí yẹn, is another program entirely tó ẹ because kì í ṣẹ̀ṣẹ̀ ràgónú ọ̀rọ̀ tó fi ránṣẹ́ yẹn. Now, ẹ jẹ́ sáré play ẹ̀ fún yín tó gbàgbé gbóhùn Àsáré Dòkunbọ̀. Now, ah, ó mà ṣe o, ẹni agbójokùn lè jẹ́ ẹni àgbà. Ẹ jẹ́ n play kíní fún wa ká gbọ́.
Àsáré Dokubo ti jẹ́wọ́ rẹ̀ o.
Jẹ́wọ́.
Àsáré Dokubo àdúrà náà, ó ní òun o, Islamic terrorist òun lòun.
Ṣẹ́gbọ́n ní sọ bẹ́ẹ̀, ó ní Islamic terrorist lòun, ó ní terrorist lòun, kóun ò fi bù anybody, everybody dẹ̀ ló mọ̀ pé gbogbo àwọn tó wà sọ̀rọ̀ àǹdí òun dẹ̀ mọ̀ pé terrorist lòun. Can you imagine? Ẹ tí gbọ́ kankan o. Ah, ẹ bẹ̀rẹ̀ sí ní bàbá akọ́ sí comment section kí gbogbo àgbáyé mọ̀ wípé wèrè tó ń sọ̀rọ̀ ìkó ń sára wa ọmọ Yorùbá o, because ohun táwọn olórí burúkú kan ló ń sọ nìyẹn, tó ń kọ lẹ́tà sí UN, tó ń visit, wọ́n ń yọ̀ lọ visit wọn lẹ́yìn, tó ń rojọ́ mọ́ wa lẹ́sẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ti mọ egbògi olóró, àmọ́ tá à ń sọ mọ́ àkọ́ máa ṣe kiri kan, opposition à ń ṣiṣẹ́ fún adàlú ni wá. Nísìnyí, irú kan tí Àsáré Dòkunbọ̀ sọ yìí, tó bá tender ẹ̀ ẹ̀kọ́ Àsáré Dòkunbọ̀, tó bá wo face ẹ̀, ó fẹ́ jọmọ Yorùbá. Tó bá ní Yorùbá nìkan kí a fẹ́ ṣe? Ẹ gbọ́ statement yẹn ni, terrorist lòun, gbogbo àwọn tó dẹ̀ wà ń sàkà ní òun wọ́n mọ̀. Who is referring to? Àwọn kan máa rò pé àwọn tó ń jókòó tì ló ń sọ. Rárá o, ó ń impersonate bí pọ́mọ Yorùbá lòun. People around me yẹn, ó wá jẹ́ gbogbo àwọn tí a jọ ń pariwo Yorùbá nation. Ó ní bó ṣe lo code yẹn làwa ti jáde wá expose yẹn, so that ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section pé Asari Dokubo is not part of us. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin àti bàbá wa tẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tẹ nífẹ̀ẹ́ lóye, tẹ nífẹ̀ẹ́ pé kí ilẹ̀ Yorùbá gba òmìnira tó ń wù yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ wọ́n bá ṣí ẹ fídíò, kẹ máa pín lógún lógún, ẹ máa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Bẹ́ẹ̀ lẹ́yìn ìyá wa, ẹ ṣe àdúpẹ́, ẹ já máa gbọ́ lọ.
Kò lè fi ìbò ẹ̀gbọ́n tó bá wá dé o, wọ́n wá dé o, wọ́n á jọ lẹ́nu.
Ṣé ń gbọ́? Kí ló ń dúbà yìí? Kí ni yóò pariwo kò pé rẹ kí báwo máa lọ pílẹ̀ bí tí mo ti gbọ́.
Ìlú ọlọ́pàá tó ní lóyè. Ní Nàìjíríà lè gbọ́ lọ́wọ́lọ́wọ́.
Bí mo ṣe ń gbóná yìí.
Wọ́n jẹ́ kó yẹ wọ́n nípa mùsùlùmí lòun extremist dẹ̀ lòun kò fi bò. Ó lè jẹ́ kó yẹ wọn kó òun ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn northerners tó ń finance àwọn terrorism yìí.
Ṣé ń gbọ́? Ó lóun ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó ń sponsor terrorism ní ilẹ̀ Haúsá, òun pẹ̀lú wọn. Ẹ̀ka bí as what? Mi ò gbọ́ nǹkan bẹ́ẹ̀. Ẹjọ́ tẹ́ bá gbọ́ mi, ẹ sọ pé no, kí lọ play direct ibi tí mo ti gbọ́.
Nàìjíríà lè gbọ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn ilé nítorí àtàrí ọ̀pọ̀ àti ṣẹ̀fẹ̀ ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ kó yẹ wọn nípa mùsùlùmí lòun extremist dẹ̀ lòun kò fi bò. Ó Ó lè jẹ́ kó yé wa wípé òun ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn northerners tó ń finance àwọn terrorists.
Sunday Igboho ṣá ti fẹ́ dá hàn.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ ètò wọlé náà, mò ń bọ̀ lórí tiẹ̀ náà bọ̀, ìyẹn àìtí tiẹ̀ rẹ tó ń kiri. Àwọn bàbá ètò gbé iṣẹ́ fún hungry blogger, àwọn bàbá ètò gbé iṣẹ́ fún nìkan táwọn bá tó gbangba sọ̀rọ̀ yẹ kó jáde síta, kó máa rán àwọn ìṣìpín ní ìjáde. Àwọn fún ara wọn gangan ni kó jáde. Ṣùgbọ́n bàbá tí wàá ti jáde tán, Àdìsá Ọmọládìkún ṣẹ́wé jáde tán, kò gbọ́ pàà. Ọmọ Yorùbá ń fẹ́ play from the original source. Now mo ti lọ mú kíní ẹ̀ wá ní the main source yẹ, fẹ́ jẹ́ n play fún yín báyìí.
Gbọ́, Àsàrí Dòkúbọ̀ ti jẹ́wọ́ ara ẹ̀ o. At last, Àsàrí Dòkúbọ̀.
Ọwọ́ tẹ wèrè jẹ́wọ́.
Ó ní òun
Ìgbà táwọn bàbá wa rúbọ dáadáa, wọ́n rúbọ pa wèrè jẹ́wọ́.
òun lòun, òun ò dẹ̀ fi bò anybody tó bá fẹ́ wá gbé òun, kọ́ wá gbé òun.
Ṣé ń gbọ́?
Wá lọ lẹ́nu.
Èjì ní.
I am an Islamic terrorist. I said, yes, I am yes, I said it. And the people around me, 90% of the people around me will testify to who I am. I don't hide who I am.
Ṣé ń gbọ́?
Ìlú tó lọ́ba tó níjòyè tí Nàìjíríà dẹ̀ gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, àìmọye fídíò ní Àsàrí Dòkúbọ̀ máa ti ṣe sẹ́yìn sẹ́yìn tó jẹ́ kó yé wa wípé mùsùlùmí lòun, extremist dẹ̀ lòun, òun ò fi bò. Ó dẹ̀ jẹ́ kó yé wa wípé òun ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn northerners tó ń finance àwọn terrorism ni. Kì í ṣe ní Nàìjíríà ni wọ́n ti train Àsàrí Dòkúbọ̀ àti military o, àwọn northerners náà lọ train ní Islamic
ní Egypt, káàkiri káàkiri.
Extremist ni Àsàrí Dòkúbọ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹ́jú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abá Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, ká bọ́ sí ìpele kejì. Ọmọ Yorùbá, ẹ máa rí pé kankan ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò tí Ṣèyí Tinubu àti gbogbo àwọn campaign kìíní bàbá Bọ́lá Ahmed Tinubu tó lọ sílẹ̀ Ìgbò, tó lọ campaign, tó pín mọ́tò, kórópè, márúwá, ọ̀kadà, ẹ̀ẹ́dẹ́rọ ọlọ́ta, dryer, air washer, sewing machine, a lot. Mo fẹ́ lè sọ pé aeroplane àti jet nìkan ni wọ́n ò pín bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tí wọ́n ò pín bẹ́ẹ̀. Now, àwa ń later gbọ́ àwọn message kan online tá à ń rí. Ẹ máa rí pé Bó ṣe tó kinní yẹn jọ tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní hand over fáwọn tó fẹ́ fún àwọn hoodlum, kọ́kọ́ ya wọlé from nowhere, wọ́n dẹ̀ palẹ̀ mọ́ gbogbo kinní yẹn, wọ́n gbé lọ, wọ́n sọ di wàhálà. Later làwa wá ń gbọ́ pé ń ta rí yẹn kọ́kọ́ kọ́ ni plan wọn o. Wọ́n ti rò pé Tinubu máa wá bẹ́ẹ̀ ni. Wọ́n láwọn ESN àbí BFI àbí kọ̀kọ́ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ti wà on standby. Ọlọ́run ló yọ àbá Tinubu tó bá yẹ kó wà ní táwọn kọ́lá àbá máa wí lẹ́yìn àdúrà pọ̀n létí bàbá Tinubu fún wọn. Ẹ̀wùn kan tó wá fẹ́ wá pé fún yín. Àwa tá a jẹ́ Yorùbá, àwọn ìyá àti bàbá wa tó wọ́n máa fún wọn kan rice agolo 2, rice agolo 3 ló fún wọn lè Yorùbá. Too ridiculous. Wọ́n lè pín báàgì rice kan fẹ́yàn bíi 500. Gbogbo alárí kan tó ṣẹlẹ̀ ní Kwara State bí 2 years ago, táwọn ọkọ̀ pariwo síta tó ní kọ́ wo nǹkan tó fún oṣù àkàdé is Ogun State. Yes, Ogun State, each community ọ̀fun ní rice agolo 2 àbí, no, not agolo, ọ̀fun ní rice dìríkà ṣùgbọ́n mọ́ dìríkà tí wọ́n fi máa ń wọn condensed milk yẹn, ìyẹn agolo kékeré yẹn, bí a mẹ́rin lọ fún community kọ̀ọ̀kan. Báwo ló ṣe fẹ́ táwọn landlord ẹ̀sìn tí wọ́n bínú jáde tó blast ṣé Buhari náà tó blast àwọn tó gbé kinní yẹn wá? Ẹ wo bọ́ ṣe máa ń fojú wa gbolẹ̀ lè Yorùbá. Àwa tá a jẹ́ ti yín, ta nífẹ̀ẹ́ yín, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ yín tó ń rí yín bí ọ̀tá, tó ń ṣe wọ́n bí kọ́ pa yín, kọ́ pa yín, kọ́ pa yín. Ẹ wò bọ́ tó kó lọ. Tí ó bá ń ṣe pé àwọn DSS sáré gbé ṣe Tinubu àti ìyàwó escape, n tá à ń sọ ìkọlọ̀ ọba tá a bá máa sọ. Mo gbọ́wọ̀ yẹn online, mo ní òótọ́ dẹ̀ ní o. Ó ní nǹkan tẹ́ni yìí sọ dájúdájú òótọ́ ló máa jẹ́ o, because tẹ bá rí àwọn tó ya wọlé, wọ́n pọ̀ ju àwọn tó wà bẹ́ẹ̀ yẹn lọ. Àtọlọ́pàá ẹ igbó ìfẹ́ làfẹ́wẹ́ ẹ sẹ́rílẹ̀dì mi, gbogbo nǹkan tó tó yẹn, ọwọ́ àwọn hoodlums ló padà pọ̀ sí. Nígbà tẹ́ni yẹn ń analyze nǹkan tó ṣẹlẹ̀ yẹn, èmi tí wọ́n ń sọ lọ́kàn mi fẹ́ di pẹ́ di kò tí wàá mọ tán pè l'APC. Lẹ́yìn bí wọ́n ṣe campaign tán yẹn, ẹ̀ rí i pé nígbà tó máa show fídíò bẹ̀ yẹn, gbogbo ibi tí bẹ̀ yẹn ti dàrú yẹn, wọ́n gé kúrò. Senator Dino Melaye ló tú àṣírí yẹn pé kò kí ń ṣe yẹn nìkan o. Gbogbo nǹkan tó fẹ́ fáwọn èèyàn yìí, àwọn tó fẹ́ fún gbogbo padà rí gbà, àwọn hoodlum ló pa àwọn village boy movement. Wọ́n invade àwọn Lagos, ṣé Lagos ṣá?
Dem dey right. Una support this thing wey dem do now to cause chaos abi na
No. Àwọn village boy movement, wọ́n invade àwọn city boy movement. Tó bá rí àwọn táwọn boys yẹn gbé dání, ara nǹkan wọ́n rí dàtọ̀ pa inú wọn ní East. Wọ́n ṣeré ń bẹ̀ yẹn. Ah, bàbá Tinubu, wọ́n ṣeré. Èmi tí wọ́n sọ fáwọn kan pé níbi tí APC tún ya wèrè dé, ó lè jẹ́ APC ló ní kó wá kó kínní yẹn. Èmi tún sọ bẹ́ẹ̀, mi mọ̀ bí ó rí bẹ́ẹ̀ o. Kó lè jẹ́ ọ̀nà oníkè o, tàwa tí wọ́n bẹ̀rẹ̀ sí ní hand over ẹ̀ o, kẹ ya wọlé, kẹ yìí ó sì gbá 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 gbá, kí ènìyàn sá lọ. Gbogbo nǹkan táwọn ti fi ṣe campaign yẹn, kẹ bá wọn kó, kẹ lọ bá wọn load ẹ̀ sí trailer tó park síbi báyìí, kẹ lọ load ẹ̀ sínú ẹ̀, because kìíní yẹn wọ́n á tún fẹ́ lò ní state míì. Kí lè APC ò lè ṣe? Òṣèlú, politics, politics, bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo kí tó bọ́ sí ìpele kẹta, ẹ̀yin ènìyàn wa, ẹ má gbàgbé, ẹ fún wa ní support. Nísìnyí báyìí, relocation ti ń ṣẹlẹ̀, everything ti ń ṣẹlẹ̀, ẹ support mi. Ẹ ilé mo wà báyìí nísìnyí pé ẹ kí ti set up studio, set up everything tó máa mú information dẹrùn fún mi láti máa fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé mo ní very very strong intel. Kò tètè kí tó bọ̀ máa di sẹ́nìtì ní àwọn information tó bọ́ sí mi lọ́wọ́. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Owó ní tóun bá sí ilé ká má dábàá òun bọ́lá gbára Ọlọ́run, mo mọ̀ kọ́lá àwọn aláàánú sí mi náà. Mi ì tiẹ̀ sọ̀rọ̀ mọ́tò, mi ì sọ̀rọ̀ lébi, ìsọ̀rọ̀ àní irinṣẹ́ láti lè máa nǹkan tá à ń ṣe kó tún lè máa rọrùn jù báyìí lọ. Ẹ rí i pé nísìnyí tipátipá ni mo fi ń ju fídíò kan sílẹ̀. Bẹ́ẹ̀ ni gadget ni gbogbo fọ́tò wa báyìí ni wọ́n ti weak. Fóònù mi báyìí, tá a bá ṣe fídíò tán báyìí, á kọ̀ bẹ̀rẹ̀ sí ní gbóná. Tó bá tún yá, tó àtúpá kó calm, tó bá tún calm, tá a bá tún bẹ̀rẹ̀ sí ní edit, Á tún gbóná lọ, á fẹ́ lè ṣe fún. Mo lo fóònù kan gbà kan tó dẹ̀ pé níbi tó gbóná dé, ó dẹ̀ ṣe fún, kò dẹ̀ ṣiṣẹ́ mọ́ up till now. Ó ṣe fún ẹnu panel torí iṣẹ́ agbára ló ṣe. Ẹ support mi, èmi mo mọ fóònù tí mo lè rà tó dáa fún nǹkan tá à ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ti support mi sẹ́yìn sẹ́yìn. Inú mi dùn, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ní dá iná dá bùkátà yín. Mi ní kẹ́ oúnjẹ fún mi, mi ní kẹ́ sanwó school ọmọ mi, mi dẹ̀ ní kẹ́ sanwó ilé mi. Ohun tí mò ń sọ ni pé iṣẹ́ tá a jọ ń ṣe papọ̀ yìí, kẹ́ lè máa rí mi wò dáadáa, kẹ́ lè máa get more than this. Ẹ̀yin lè wò pé kò ní ìtumọ̀ sí, but àwọn kan wà tẹ́ pé fídíò mi ni wọ́n ń wò, tó fi ń console ara wọn, tó fi ń mọ ohun tó ń lọ́gùn ayé. Mo máa ń sọ fún yín, àwọn tó bá sọ pé fake news ni màá fi ń gbé káàkiri, ẹ má dá wọn lóhùn, ara ló ń tán. Torí pé irú intel, powerful intel tí máa bí ní àwọn òní. Torí ẹ̀, mo máa ń dúpẹ́ lọ́wọ́ bàbá mi, olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Lóòótọ́, ibi tá a ti ń gẹ́ta àwọn intel yìí kò ń ṣọ̀fẹ́ o, but ọlá Ọlọ́run, ọlá bàbá wa olóyè Sunday Igboho ló jẹ́ tó fi jáde. Ọmọ Yorùbá, wọ́n á wò mí ràn, ẹ support mi, ẹ múnú mi dùn, ẹ jọ. Àmúdé ti birthday kò fẹ́ jọ pé àfẹ́ ṣe mọ́ báyìí. Ìgbà àgbà tó sì kìíní táàrí kókó a tètè gbé bẹ́ẹ̀dì sẹ́gbẹ̀ẹ́ bá ní iṣẹ́. Bí mo ṣe wà lé nísìn, mo fẹ́ set up studio, set up everything. Nígbà tí mo pe tó bàbá mi ṣe, ó ń ṣẹ́ kàbàkàbà 12 million fún mi. Ó ní tí bàbá ní tó yẹn, mo kàn lè ṣe kọ̀rọ̀ kan, just small kọ̀rọ̀ with bí i 3 to 4 million. Pé tí bá tiẹ̀ sì ṣe yẹn, màá dẹ̀ ra máa rà nǹkan mọ́ra mi lára díẹ̀ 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 every time. Ẹ support mi. Èmi náà ti gbìyànjú pẹ̀lú owó mi. I invested heavily in this media. Lọ́lọ́run fi ṣe wa dé wa ládé. Ìtò yẹ kémi lọ fi ra mọ́tò, lèmi fi ra laptop, mo fi ra àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ kan tí mo lè rà, torí mo mọ̀ pé eléyìí gangan ni future, not mọ́tò. Àwọn tó ra mọ́tò ní 2021, ní 2026 nísìnyí, ó ti di old school. Kò sẹ́ni tó bá fẹ́ ra mọ́tò tó máa fi mọ́tò 2021 fi tọrọ. Tó bá fún máa gbà o, bọ̀ tó lọ́wọ́ bá bú kọ́, Ọlọ́run ò lè bùkún fún ẹ kó wá ló fẹ́ lọ ra mọ́tò nígbà tó lówó láti 2026. Ọmọ Yorùbá, ẹ support mi. Ẹ̀yin tẹ́ bá ní mọ́tò méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, tẹ́lẹ̀ mọ̀ pé ẹ lè spare ẹyọ kan bẹ́ẹ̀, ẹ ṣàánú, ẹ má wò mí ràn. Dandan kọ́ ni kí mọ́tò jẹ́ tuntun. Àtàwọn instrument mo ní, mo tún ní standard professional instrument. Ẹ ṣàánú mi débi pé à lè máa, àwọn tó bá ní problem, wọ́n á lè máa wá studio wa. Irú t'Àgídìgbò ń ṣe ní ìgbà sórí ọmọ àgbà ti ṣe ó ní program kan tèmi náà níbẹ̀ tó yẹ pé kódà gan ẹ kò tiẹ̀ fara pé títorí yọmí, ṣùgbọ́n báwọn ṣe ń ṣe lẹ́bí Friday yẹn bẹ́ẹ̀ náà, àwa sì lè máa ṣe ní two times a week or three times nígbà táwọn èèyàn tí fi bẹ́ẹ̀ mọ nǹkan yẹn mọ́ wa. Tó bá ti wà mọ̀ mọ́ àtọ́, àwọn ọba yẹn máa ṣáàlì tó máa jẹ́. Ọmọ Yorùbá, òdù àgbò àkóní bí ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé o, 0214168704, nọ́mbà tẹ́ lè pè wá sí tẹ́ bá fẹ́ fún wa ní ìpolówó ọjà tàbí fẹ́ bá wa sọ one or two things ní +2290157747970, +2290157747970, tàbí 08176034216, 08176034216. WhatsApp only ní o. Tẹ bá pè ní direct, á kàn máa wọ machine ní o. Ojú òní tíyìn, ojú òní tí èmi náà, ojú àgbó àpònà ojú ọ̀dàlẹ̀ o.